Ọlá, òkú ọdún òní, orí jẹ́ òpẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmì àṣẹ àṣẹ àmì bọ́jọ́ bá yọ kárí ayé àpáta ewì dé ó yá gbogbo kówó ẹ tẹ̀lé mi ẹ jẹ́ á lọ. Tèmítọ́pẹ́ Ọmọjayé Ọlá, okú oríire, okú oríire ọjọ́ ìbí tòní. Abá ọjọ́, abá ọyọ̀, abá ọdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀dádá tó dá ọ, tó dá ọ sí, tó dá ọ sínú ayé tí ó sì dá ọ dá. Òun ló mú kọjọ́ ní ó sojú ẹ̀mí rẹ. Tèmítọ́pẹ́ Ọmọjayé Ọlá, máa wọlé máa rọra, ọkùnrin ire tó níwà ire. Gbogbo èèyàn pátá ló ń jẹ́rìí sí pẹ́ ní ire ló jẹ́. Tónílé tàlejò ló ń fẹ́rẹ̀ fún. Ọ̀dẹ́kílé fún ọkùnrin ọ̀kọ́ dẹ̀dẹ̀ tẹrutẹru. Máa wọlé máa rọra, ọkùnrin tọkùnrin. Yíyẹ ní yẹyẹ lé o, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Ayọ̀ ọ̀kalẹ̀, àrọ̀ ọlọ́run gbẹdẹmukẹ, ò ní fẹ́ ìsọ̀lògbà. Ńlẹ́ o, bàbá Ọlámídé, bàbá Ayọ̀mí pọ̀ sí, àbúrò Fúnmiláyọ̀, ẹ̀gbọ́n Tolúlọpẹ́, ìwọ lèmi ń kí, ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Òkú oríire ọjọ́ ìbí tòní. Olówó orí Ọmọwùmí, Ọmọwùmí aya rẹ ló rán mi wá. Aláṣẹ Extreme Skin Care, òun ló ní máa dábí ẹdun kí n máa rọ̀ bí òwe. Òun ló rán mi níṣẹ́ òjàre. Ó ní mọ́ kí ọ ní méje mẹ́sàn-án, kí n máa kí ọ ní mẹ́sàn-án mẹ́rìndínlógún. Kódà ó ní délé bàbá tó bí ọlọ́mọ nípínlẹ̀ Ẹdó, òjìlá mẹ́rìnlú yín, òun máa ló ti ń pawọ́ ajé. Ó máa kéré òkè òkun délé. Wọn ò ní kò kú rẹ ránṣẹ́ sílé láti Ọlọ́run ọba mi òkè. Òótọ́ láyé bínú ojúdẹrẹ́ tí wọ́n ti yá rẹ̀ bẹ́pọ̀. Kàkà kó bàjẹ́ kójúdẹrẹ́ ń ṣe ló túbọ̀ ń rẹwà sí. Ayé bínú lékelèké wọ́n ti yẹ tí ẹ fẹ́ fún. Kàkà kó bàjẹ́ fún lékelèké ń ṣe ló túbọ̀ ń rẹwà sí. Òun ló jẹ́ kó máa yé mi pé bàjẹ́ ònìyàn dáṣẹ́ Ọlọ́run ọba mi òkè dúró. O ò ní tẹ́, o ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, o ò ní dúró kú aya, bẹ́ẹ̀ ló ò ní gbọ́tọmọ. Ẹnikẹ́ni ẹ̀dákẹ́ẹ̀dẹ́ èèyàn kéèyàn tó bá ronú ikú tí wọ́n fúnra lára rẹ̀ ìwọ lọ́jọ́ ìbí òní. Pírí àjìjà àwọn ní kúkọ̀ nílé wọn torí alágẹmọ yìí kú májèsí àfi tó bá fọ̀pá rìn. O máa pẹ́ láyé ń bí, o máa gbó, o máa tọ́, o máa lówó kówó, o máa lọ́lá mọ́lá, o máa níre gbogbo. Ọlọ́jọ́ ìbí òní, òní sọ̀fànù, òní sọ̀fànù, òní sọ̀fànù láṣẹ Ọlọ́run ọba mi. Ọdọọdún ló mọ̀ bẹ ọ̀bẹ ní bẹ́sù, àtẹlẹsẹ̀ ní bẹ̀nà wò. Torí ọdọọdún ní sápó rúwé, ọdọọdún lẹ́rù wá ń wà. Orí rẹ̀ ò ní gbàbọ̀dè láṣẹ Ọlọ́run ọba mi. Ó sọdún èyí o. Mo ní ó sọdún èyí, ó sàmọ́dún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún sẹ́mi. Tiẹ̀ ti tọ́pẹ́ o.
Ọmọ Jayé Ọlá, òkú ọdún òní, orí jẹ́ òpẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé.
Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.